Ìlú ńlá lolú ìlú ńlá wá pẹ̀ka ìlú kéréje kéréje. Lára wọn ni ìlú mìíràn wà.
Jesus.
You people are lucky. We don't have light for 3 years.
I think I don't want to stay here longer than I expect.
Bàbá Owólànà ló pàrokò ọ̀rọ̀ sórí adé. Wọ́n ní ewu ń bẹ lóko Lóńgẹ́, Lóńgẹ́ fúnra rẹ̀ ewu.
Bí eré bí eré, alábọ́run dẹ́rù máa lọ́ọ̀rẹ́ o.
Ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin.
Ẹ máa bá wa lu ọ, kùtùkùtù sẹ́sì ọjọ́, ẹ máa bọ̀.
There's something going on in the village.
What is going on?
Awífúnni kó tó dání kábíyèsí àgbà ìjàkadì.
Ọ̀gá, dead fetus.
What?
Focus.
Fetus.
Focus, ọ̀gá.
This seems to be vengeance.
Oh, the angel of the Lord encamp around those who fear you, Jesus.
I hate this village.
Ẹ ṣé gbogbo ìgbà lèèyàn máa ń kú lọ́sípítù ni?
Dáadáa.
This boy is barely able to breathe. Man, do you have hydrocort?
We don't have. Do we have some oxygen, please? I said we don't have. What is your problem? Why are you speaking English?
Man, what do you have in this hospital, for God's sake?
We still need to give him some glucocorticoid and antihistamines through an IV.
Ah, kí n sọ́ra mi di gbogbo nǹkan tẹ́ nídìí yẹn.
One was right all along. This place is a hellhole.
So we should pray then?
Hell no!
No matter how beautifully the chicken dances, it never pleases the hawk.
Àná àbáyọ gbọ́dọ̀ wà. Ẹ wọ̀.
There will be fire.